Ti wà ní òkè èdè níbi tí eégún ti máa ń ṣeré nírọ̀lẹ́ tán ti máa pidán. Ibẹ̀ la ti dé. Ṣe rí bèrò ṣe pọ̀ tó lórí odó láàárọ̀? Ẹ rí pé tìrọ̀lẹ́ ìtúnlé kẹ́ńkà. Àwọn èrò lẹ́ ń wò lóníranran yìí. Gbogbo wọn wá láti lè wá wo eré Ayélabọ́lá. Ayélabọ́lá ló ti ń kí àwọn èèyàn ní ìkàlẹ̀ yìí. Ayélabọ́lá ló ń fẹsẹ̀ rajó yìí. Lẹ́yìn tí Ayélabọ́lá jó, ó ti kí àwọn olóyè àti àwọn èèyàn jàǹkànjàǹkàn ní ìkàlẹ̀. Ó ti ju ìyà sílẹ̀ báyìí. Aṣọ yìí fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Aṣọ yìí ti bẹ̀rẹ̀ báyìí. Kékeré léré tí ẹ wò ní àárọ̀ yìí ní orí odó, tí ìrọ̀lẹ́ yìí á nẹgba. Lójú kan tẹ́rí bó ṣe ń lọ. Ṣe rí pé Ayélabọ́lá eré ni, eré ni, eré ni. Ó ti dédi aṣọ mi báyìí. Ọwọ́ kan ni. Ẹ̀rí bó ṣe sọ. Ọdún tí ń papọ̀. Ẹ wo àrà tó tún fi yí tó yí.
Rí àwọn eré tí Ayélabọ́lá ń ṣe, bó ṣe ń yí aṣọ yìí, àrà oríṣiríṣi ló fi ń yí. Ẹ rí bó ṣe ń lọ, ó tún gbé aṣọ yí bíríbírí. Ẹ rí. Ayélabọ́lá, eégún tó ń ṣeré gidi ní eégún Ayélabọ́lá yìí. Wọ́n tún falà sílẹ̀ fún un. Ó ti dúró láàrin ìlà yìí. Ẹ jẹ́ ká wo àrà tó fẹ́ dá ń bẹ̀ o. Ibi tí wọ́n falà sí yìí, inú ẹ̀ ló wà tó ti ń yí aṣọ lóníranran yìí lójú kan tí ò kúrò ńbẹ̀. Ẹ máa ka èyí tó ń yí o. Ṣé ẹ rí bó ṣe ń lọ? Ṣé ẹ lè káyé aṣọ tí Ayélabọ́lá ti yí lójú kan ṣo tó dúró sí yìí? Alo tó. Yẹ́ ń gbọ́, ọ̀lẹ kò lè jà, ó bá mi lákìtàn, ó kó mi ṣán. Ah, eléyìí ò ń ṣọ̀lẹ o. Àwọn oníbàtà ló ń lùlù báyìí. Ayélabọ́lá ló ti dọ̀bálẹ̀ gbọ́ ọ̀rọ̀ gbọ́ yìí, tó ti da aṣọ sílẹ̀, ó ti ń kó pọ̀. Àrà kan ló tún fẹ́ dá lórí ìdùbúlẹ̀ yìí. Ṣe rí àrà tí Ayélabọ́lá ń dá? Ṣe rí bó ṣe yí aṣọ yìí? Ayélabọ́lá sì ń yíṣọ lọ́wọ́ o. Òjò rọ̀ kò ìdá ẹni kò tó tàná, tànú àgbà tí tèmi máa dáná. Ayélabọ́lá ló ti dédé egudu yìí. Ó ti gbé egudu sórí báyìí. Egudu yìí ló ti sọ di ṣòkòtò ìjà yìí. Ayélabọ́lá wọ ṣòkòtò ìjà, ó wọ ṣòkòtò ìjà. Ayélabọ́lá wọ ṣòkòtò ìjà, ṣòkòtò ìjà líle ló ń le.
Mo mọ̀ pé eégún bá ṣeré nílùú Ọ̀tà, á gbé egudu ṣáá ni. Ibẹ̀ la ti ń mọ eégún tó mọ eré ṣe gidigidi. Tó bá gbé egudu sórí, á yí egudu náà. Egudu náà ni ẹ̀ ń wò tí Ayélabọ́lá tó ti yí yìí. Tó bá yẹ sójú, ayé sẹ́sọ̀. Tó bá yẹ sẹ́sọ̀, ayé sójú. Káàbọ̀, Ayélabọ́lá ti di alábala báyìí. Ayélabọ́lá ò máa kú ewu o. Ewu náà kì í pàwòdì, àwòdì ó kú ewu. Olúwo Musbau, Olúwo Fàgbàṣọlá ti Lédì ní Ṣàngó. Bàbá ẹ kú ewu, ewu náà kì í pàwòdì, àwòdì ó kú ewu. Mo kí gbogbo ẹ̀yin ìyá àgbà ọ̀jẹ̀, gbogbo olóyè ọ̀jẹ̀, parapọ̀ ọkùnrin, parapọ̀ obìnrin, mo kí yín, ẹ kú ewu. Ewu náà kì í pàwòdì. Jagunjagun ló jáde báyìí. Jagunjagun wọ̀lú, ẹ farabalẹ̀. Ẹ ti lọ látèṣí, kí lẹ mú bọ̀? Jagunjagun ló ti ń fò sókè yìí. Ó dẹ méjì. Ó di mẹ́ta. Ẹ rí i pé jagunjagun ìyá rẹ̀ dá. Ẹ rí bó ṣe ń fò sókè. Ó ń kí wọn nìyẹn. Ó ti kí àwọn ìyá àgbà ọ̀jẹ̀. Àwọn oníbàtà ni jagunjagun kí lọ́wọ́ báyìí. Tó bá ti fi kóńdó ìkanlẹ̀ tó fi kànrún, á fò sókè lẹ́ẹ̀mẹ́ta. Ó ti kí wọn, ó ti júbà. Eré yá. Jagunjagun ló ti ń ṣírò yìí. Ṣé ń gbọ́ Táyò? Táyò! Kí ló ń dún? Ẹgba ni. Lẹ́yìn tí jagunjagun ṣeré tó wọlé, ẹkùn ọlọ́mọ lẹ́ ń wò níta yìí. Ẹkùn yìí gbé ọmọ ẹ̀pọ̀n sẹ́yìn. Àrá wà níbi ọdún egúngún ti ìlú Ọ̀tà yìí. Ẹkùn ló ti sọ ọmọ ẹ̀ kalẹ̀ yìí. Ẹ wọ ọmọ ẹkùn. Ọmọ ẹkùn ló ń ṣeré yìí. Ọmọ tẹ́yẹ bá bí, ẹ̀yà ló máa jọ. Ọmọ tẹ́kùn bá bí, ẹkùn náà ló máa jọ. Ẹ̀rọ ọmọ ẹkùn bó ṣe ń fi ọwọ́ ka ìlù. Lẹ́yìn náà kìnìún ló tún jáde yìí o. Kìnìún ló là jù? Apẹran láìrọ́bẹ. Kìnìún ló ti ń jẹ yín yìí. Àwọn Alágẹmọ ló ti jáde yìí o. Ṣe rí alágẹmọ kékeré àrí ńlá, onírànran ni àwọn alágẹmọ yìí. Ẹ jẹ́ ká wo àrà tí wọ́n máa dá lénìí. Ṣé ẹ ti rí alágẹmọ? Ẹ ti rí bó ṣe ń lọ. Nǹkan kan ló ń jó bí iná bùlàbùlà nínú alágẹmọ yìí. Àrà kan ni alágẹmọ yìí tún ń dá yìí o. Ẹ rí bí iná ṣe ń jó bùlàbùlà bùlàbùlà. Bẹ́ẹ̀ ni alágẹmọ kékeré yìí ló ń dára lóníranran. Lẹ́yìn tí àwọn alágẹmọ yìí tán ṣeré tán wọlé, Olúkòso, Arẹ̀kújayé, Àràkàtà yẹ́rìyẹ́rì, Ṣàngó lọkọ ya. Èéfín iná là ń dá láyé, iná ń bẹ lọ́dọ̀ ọba Kòso tó ń jóni bíi rẹ́rẹ́. Ṣàngó oníṣàngó ló ń jó yìí. Fìlà ni wọ́n ti filẹ̀ tí Ṣàngó ti fi oṣé, ó ti fi falà yíká yìí. Wọ́n ti ń da epo òyìnbó lé lórí, àbómi ni. Wọ́n ti finá sí báyìí. Fìlà tó ń sùn yìí ni Ṣàngó ń jó yíká yìí.